Hello everyone, welcome to Toyeen Talks. For watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
If I want to sell it, I would have sell it since, but I'm not selling. E enter bí no enter. Iṣẹ́ kà. Iṣẹ́ kí ni mo pè fún yín? Iṣẹ́ ìkà. Mo ń bọ̀ o. Iṣẹ́ ìkà ni àbí òṣìṣẹ́ ìkà? Hmm? Mo ní gèlè fún ní HKG, mo ní HOH, mo dẹ̀ ní Mr. J náà. Ẹ bá ń gbọ́, ayé lè má sọ sọkú sọ, má sọ pé o gbọ́, let them say ẹgbẹ́. You see this kind of purse, is either you do like this or you do like this. Ó mu àbí ó mu? Ayé lè má sọ sọkú sọ, má sọ pé o gbọ́ lẹ. It takes me like 6 months to get bag for this. 6 months to get shoe and bag. Ayé lè má sọ sọkú sọ, má sọ pé o gbọ́. Ó mu àbí ó mu? Iṣẹ́ Ṣìnà Rambo lélẹ̀. Iṣẹ́ Ṣìnà Rambo. Tẹ bá ń gbọ́ bye bye to poverty, ṣe rí iṣẹ́ yìí? Ìyàwó ilé tó bá fẹ́ kọ́kọ́ ẹ sá lọ òun lélẹ̀. Single mother tó fẹ́ dúró tánú ayé, single mother tán máa fi lé ní Banana Island, tán kàn máa fìbínú lẹ́mọ́ ẹ lórí, iṣẹ́ wọn rè. Lọ́wọ́ bọ́, kí ló ṣe ẹ́? O mọ̀ pé onírú aṣọ tó máa wọ̀ kán tó lè ju kọ́kọ́rọ́ réǹjì lù ẹ́ láyà. Mi ò ní kó gbà á lọ́fẹ̀ẹ́ kí ìwọ náà lówó tiẹ̀ ni o, toríjọ́ tán bá máa sá lọ, kó má wà miserable, kó má máa lọ sunkún, kó má máa lọ pé boyfriend lọ́kọ ẹ̀. Mi ní pé kó lọ máa gbó lọ́wọ́ ọkọ lọ́kọ o, ìyẹn kọ́ mò ń sọ o. Èmi ò ń preach aburú bí o. If you have your money ni mò ń sọ, if you can afford it, of course. Ọ ẹ̀yin ọkùnrin, ẹ wá ti rírù nǹkan báyìí lọ́rùn àwọn obìnrin kan, ẹ mọ̀ pé ẹgbẹ́ ìṣù kọ́ nìyẹn. Àwọn obìnrin tẹ́ bá rírú eléyìí lọ́rùn wọn, àwọn obìnrin tó ń bọ́ lọ́hùn jẹun ni, àwọn tọ́lọ́hun ti gbà fún ẹ ti rí. Ó mu àbí ó mu? Mo bí pé ṣé ó mu àbí ó mu? Gbangba. Mi ò dá báàgì ta o, mi ò dẹ̀ dáṣọ tà, mi ò dẹ̀ eléyìí máa tà ń sẹ́ẹ̀tì ni. Mi ò dá báàgì tà, mi ò dáṣọ tà, máa tà ń sẹ́ẹ̀tì ni. Torí kò easy àti rí báàgì. Give me that's the gele of this one is there. Ẹ jẹ́ ká listen sí Esabod. Esabod jàre. No, no, look at my face. Up. Yes. Ferry. Ferry. The bag of this clothes is there. The bag, yes, this one get bag. No, we dey outside there. We dey there. Ẹ ti máa wò pé ẹ mi ò lè ní gèlè fún àbí ìrọ̀lẹ́ pa. Ṣaṣọ kan wà tí mi ò ní gèlè fún. Ṣaṣọ kan wà tí mi ò ní gèlè fún ṣá. Ẹ já máa gbádùn Esabod lọ. Kí n tó máa lọ lẹ́nìí, mo fẹ́ ká gbọ́ nǹkan tó ṣẹlẹ̀ sáwọn ọmọ Esabod kí n tó play show tẹ Esabod ṣe fún mi. Ó ṣe show yẹn fún mi ní this month. Ń bọ̀. Ẹ máa gbọ́ irú iṣẹ́ wo làwọn ọmọ Esabod ń ṣe. Ẹ já jọ gbọ́. This is the other side of this gele. Come and give me this side. Huh? No, you go see am like that. You dey there, check.
Gbé bébí sí tó máa gbé bébí sí inú mọ́tò ọlọ́pàá ò lè gbà wọ́n pé lọ kó complain pé igbó mú ọmọ.
Esabod ní pé òun ò mọ̀ pé ọmọ òun ń tagbó, pé wọ́n gbé bíbí síbẹ̀, ọmọ òun ń tagbó, òun lélẹ̀. Ọmọ Esabod ń tagbó. Ẹ máa gbọ́ o, Esabod tẹ̀ ń pè níyà yín, Esabod tẹ̀ ń pè níyà títí yín tó bí yín, àwọn ọmọ tiẹ̀ gangan gan, Esabod tó máa wá ń dọ́rọ̀ ọmọ lọ́mọlẹ̀, ẹ gbọ́ṣẹ́ tọmọ tiẹ̀ gangan gan ṣe.
Esabod fún wa jẹ.
Ẹ mọ̀ pé tó bá ń tagbó, tó máa gbé baby sí, tó máa gbé baby sí inú mọ́tò ọlọ́pàá ò ní dá wọn ló bí mọ̀ kó complain pé igbó mú un. Ọmọ
Òun ò mọ̀ pé ọmọ òun gbé gbó mímu. Àwọn tó máa ń dá case yín, àwọn lọ́ọ̀yà orí social media tẹ́ máa ń gbé ẹjọ́ family yín wá fún, ọmọ wọn ló ń tagbó, ìyá mọ̀ gbogbooro. Mo ń gbọ́.
Pé 16, ó da gan nìkan.
Ṣẹgbọ́.
Mọ́tò ọlọ́pàá ò ní dá wọn ló bí mọ̀ kó complain pé igbó mú un. Ọmọ pé 16, ó da gan nìkan.
Ó lọ́mọ òun pé 16, ó da gan ni gan. Irú àwọn ọ̀yá tẹ máa ń gbé sórí yín fún, ẹ bá mi pèyàwó Angel kó wá gbọ́. It's not this one, it's there. Ẹ ìwọ ẹ Kórèdé wá. Ó ní báàgì kan báyìí níbẹ̀ yẹn, bá mi wò ó bóyá wọ́n ti fi sínú pouch. Ó lọ pẹ̀lú aṣọ yìí, bá mi wò ó, kọ́lọ̀ ìgangangan wá wò ó. Ṣé ti rí eléyìí lọ lórí ẹ̀? Ó ti yé yín. Kó dẹ̀ jẹ́lé náà lẹ fẹ́ lò, kó jẹ́lé. Ó lọ àbí ò lọ? Ó lọ àbí ò lọ? Ó lọ àbí ò lọ? Some of you will be like, "I love this Ankara." Some of the Ankaras are not cheap, o ṣe you know, but this one is not too expensive. Mo ń gbọ́. God bless you.
Tó máa gbé Baby sí inú mọ́tò ọlọ́pàá ò ní dá wọn ló bí mọ̀ kó complain pé igbó mú un.
Ó ní òun ò mọ̀ pé ọkọ ọmọ òun ń gbé igbó múmu. Òun ò mọ̀ pé ọkọ ọmọ òun, ṣó yé yín? Ṣó ti yé yín? Ọkọ ọmọ wa ò ní gbé igbó múmu. Ọkọ ọmọ wa ò ní gbé igbó múmu. Iṣẹ́ ẹ fún aṣọ yìí lórúkọ, ẹ fàṣọ yìí lórúkọ. The first gele merchant fair, the first gele match it well. It depends, it's all about you. Like this bag and this gele now, I can give you for another. I'm just showing you. Ṣẹ́rí tẹ bá ra aṣọ party lọ́wọ́ mi, ẹ máa stand out bàjẹ́. Bá mi ṣí ẹ̀ ṣó yìí. Ó yá, mo ń gbọ́.
Wọ́n pè 16, ó da gan nìkan.
Ó lọ́mọ òun pé 16. Esabod ló fẹnu ara ẹ̀ sọ o. Ó ní ọmọ òun pé 16, ó da gan ni gan. Ó ní ọkọ ọmọ òun ó gbégbó sínú mọ́tò. Ẹ má gbàgbé pé Gistlover, ìyẹn Ṣẹpẹtẹrì, ọmọ tiẹ̀ náà mú gbó, ó mu cocaine, ó ń ta cocaine. Ẹ má gbàgbé o, abẹ́ gbàgbé, ẹ má gbàgbé. Ẹ máa wọ àwọn tẹ́ ẹ̀ ń gbé ọ̀rọ̀ yín lé lọ́wọ́ lórí social media. Ẹ̀yin tẹ́ ẹ lọ́kọ àtẹ̀yin tẹ́ ẹ níyàwó, ẹ̀yin ni mo fẹ́ la hámà ọ̀rọ̀ mọ́ lórí lẹ́nìí. Ẹ̀yin tẹ́ ẹ lọ́kọ, tẹ́ ẹ níyàwó, mò ń bọ̀. Ẹgbẹ́ alábòsí, sọ̀rọ̀ sọ̀rọ̀ sọ̀rọ̀, Esabod.
Èyí àkọ́bí mi obìnrin, wọ́n ló gbé Thomas wálé, wọ́n ló gbé jọ àṣejọ́ nkì ní Thomas oná tó mú.
Ṣe gbọ́? Àkọ́bí òun ó gbé Thomas wálé, jọ̀ǹkì ní Thomas. Ẹ máa gbọ́ o. Esabod ní àkọ́bí òun yẹn Tina tẹ́sàbọ̀dù máa gbé sin, tó máa gbé gbogbo ọmọ ẹ̀ sin. Ó ní àṣẹ jọ̀ǹkì ló gbé wálé, ìyẹn Thomas yẹn ló bẹ́ Esabod sùn. Mo fẹ́ kẹ́ ẹ kọ́kọ́ gbọ́ eléyìí ká tó lọ sínú show tá a fẹ́ ṣe. Mo fẹ́ kọ́ yín lẹ́kọ̀ọ́, mo fẹ́ dá yín lẹ́kọ̀ọ́. It's not about showing off my business all the time. A gbọ́dọ̀ máa rí ẹ̀kọ́ mú. Tí Lizzy bá ti jáde báyìí, a gbọ́dọ̀ máa rí ẹ̀kọ́ mú. Ẹ bá mi tag ìyàwó Angel, ẹ bá mi pè ìyàwó Angel. Gbogbo ẹ̀yin abiyamọ, ẹ bá mi pè àwọn ọmọ yẹn, pè ọkọ yẹn, pè ìyàwó yẹn wá. Kó tó gbé family member ẹ wá sórí social media, rántí wípé àwọn adájọ́ yìí, irú Esabod yìí, ṣó gbọ́? Ó ní ọkọ ọmọ òun ó gbé drug sínú mọ́tò. Ó ní àkọ́bí òun, ó ní jọ̀ǹkì ní ọkọ ẹ̀. Ọkọ yẹn, Esabod ti dópa o, ọkọ yẹn ti kú o. Ọkọ méje, ọkùnrin méje ló kú mọ́ orí ọmọ Esabod. Ẹ má gbàgbé àìmọye ọkùnrin tó ti kú sáyé, tó ti kú sọ́run lọ́dọ̀ Ṣẹpẹtẹrì Gistlover. Ẹ má gbàgbé iye ọkùnrin tó ti kú sórí ẹnu ìṣó o. Ẹ má gbàgbé o. Before you bring your family matter, in fact, ìwọ àtọkọ ẹ tẹ bá ní issue, àtìyàwó ẹ tẹ bá ní issue, àwọn wo lẹ má lọ ń fẹjọ́ lọ? Tí wọn pé case ti wá wà lórí social media, mo ṣe ń gbé àwọn fídíò yẹn wá fi dá yín lẹ́kọ̀ọ́. So mo ń gbọ́.
Gbogbo ó bá yà wọn méjèèjì.
Àwọn ọmọ mélòó lẹ gbọ́ tẹ́sábọ̀dù sọ pé ó bàjẹ́? Ó ní ọkọ ọmọ òun yẹn, ó bà yí àwọn ọmọ òun méjèèjì jẹ́ pẹ̀lú ìtó gbé drug, ó dọmọ mélòó? Ó dọmọ mẹ́ta. Pẹ̀lú àkọ́bí ẹ̀ gangan èyí tó fẹ́ jọ̀ǹkì, ó di mẹ́rin. Ẹ máa gbọ́ irú ọmọ mẹ́rin tó tara Esabod jáde. Mo gbọ́ ìyẹn ti tán. Now this is the main show tẹ́sábọ̀dù ṣe fún mi nínú month lọ́jọ́ birthday mi. Show tẹ́sábọ̀dù ṣe fún mi rè, mo ń bọ̀. Show tẹ́sábọ̀dù ṣe fún mi rè lọ́jọ́ birthday mi o. Mo ń bọ̀, mo ń bọ̀. Lọ́jọ́ birthday mi. I need charger o. Abeg, come give me one charger quickly. Give me one empty charger. This two is occupied. Give me one out of them. That one is that black one. Thank you. Kí ni ẹ ti bẹ̀rẹ̀? Ẹ ti bẹ̀rẹ̀ àbí? Mò ń bọ̀ wá bá yín. Etí tí màá fọ́ yín á ju tàwọn oníṣùkúl lọ. Mò ń bọ̀. Ok, show náà rè. Ok, ẹ já sáré ṣe show yìí ká tó lọ.
Ó sọ wípé ìwà rere ó ní ẹ̀ṣọ́ ènìyàn. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ lórí kí ló ń trending. Ẹ̀yin èèyàn mi nílé lóko àti lẹ́yìn odi, ṣàlàáfíà ni mo bá yín. Ṣàdédé la rí fídíò kan èyí tó ń jà rìnrìn ní orí ayélujára níbi film premiere òṣèré orí ìtàgé ti Nollywood Yorùbá èyí tí a mọ orúkọ rẹ̀ sí Jaiye Kuti. Àwọn ẹlẹgbẹ́ rẹ̀ yòókù wọ́n péjú pésẹ̀ láti wá bá a ṣe ìpolówó fíìmù ọ̀hún àti láti wá bá a ṣe ayẹyẹ àti àjọyọ̀ fíìmù ọ̀hún èyí tí ó ṣẹ̀ gbé jáde. Ibẹ̀ la ti rí àwọn òṣèré ní oríṣiríṣi. Ara wọn ni a ti rí Fẹ́mi Adébáyọ̀ àti Ọdúnládé Adékọ́lá. Ṣùgbọ́n nǹkan tó ṣẹlẹ̀ nínú fídíò ọ̀hún èyí tó ń jà ràyàn yìí òun ló jẹ́ kí àwọn èèyàn máa sọ̀rọ̀ tó sì jẹ́ kàyéfì fún wọn. Nínú fídíò tá à ń sọ yìí òun la ti rí Lizzy Anjorin èyí tó ti fìgbà kan wà ní.
Ẹ máa gbọ́ o, ó ní àwọn kan ṣe rí kí ló ń trending yìí, àwa ti mọ̀ ọ́ ti pẹ́. Gbogbo ọ̀rọ̀ tẹ́ bá ń gbọ́ lórí social media yìí, ẹ ní láti wà careful. Ṣe rí kí ló ń trending? Ó ní àwọn kan tó ń sọ̀rọ̀, àwọn tọ́mọ wọn mọ̀, wọn ò lọ́kọ nílé, wọn ò ráyé wá, wọn ò fọjọ́ kan ra spoke kẹ̀kẹ́. A sì ń lọ sórí abuké o. Life àwọn tẹ máa ń gbé fíkèsì ń wá bá lórí social media. Ṣe mọ̀ pé Gistlover ó sọ pé ibì kan ní Chinese kinní kan l'Àbújá, àwọn èèyàn náà ti rọ́ lọ gbùrùrùrù gbẹgbẹgbẹgbẹgbẹgbẹgbẹ. Ibẹ̀ rí ńgbà tí Very Dark Man tó máa gbé fídíò lọ síbẹ̀ yẹn, ṣe bẹ́ẹ̀ rí nǹkan tó ṣẹlẹ̀? Kó o tó gbé family ẹ wá, kó o tó gbà kan fi ẹ́ dáwó, because wọ́n ti pa lady kan nísìn, lady kan ti kú. Àwọn tó pa lady yẹn, àwọn ọlọ́pàá nìkan ló ní àǹfààní àti sọ pé èèyàn báyìí ló pa. So pending the time tí àwọn ọlọ́pàá máa ṣiṣẹ́, ọ̀tọ̀ ọlọ́pàá tiẹ̀ máa attend sí case yẹn, because for now èmi ò mọ̀ bóyá ti attend ọ̀wọ́n, mi ò mọ̀. So pending the time tọ́lọ́pàá máa jáde pé nǹkan báyìí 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 ló pa ẹni yẹn, but mo fi ń dá yín lójú pé lady kan tó wá fi tọrọ owó lórí social media yìí, case ti di case ọlọ́pàá. Wọ́n ní kẹ́ni tó wá fi tọrọ owó yẹn, abuké, kó lọ gbé ìyá àbèjì wá. Ṣẹ̀dọ̀ pé ìyá àbèjì ló máa dúró ní court iye tí wọ́n pa. In other way round, kí ọlọ́pàá má bàa mọ iye tí wọ́n fi lady yẹn gbà. Lọ́rọ̀ kan ṣá, witness ti kú. Mo fẹ́ lè sọ fún ẹ̀yin tó kù tẹ́ ẹ̀ nítẹ́lọ́rùn, ẹ máa fẹ́ gbé family yín, ẹbí yín wá tọrọ bára. Mo fẹ́ kó mọ̀ pé jọ́n bá ti dáwó fún ẹ lórí social media yìí, ìwọ kan ló lẹ̀mí ẹ̀ mọ́ òun. So there àwọn tó gbé ẹ wá tọrọ owó lórí social media, they will go to any length láti lè cover track wọn. They will go to any length láti lè fi cover track wọn. Tó bá rò pé yà ń jẹ́ pé bí ń pa ẹ́, lọ bèrè ayé lọ́wọ́ àwọn tó gbé iyebíye millions of ọjà sílẹ̀ tí wọn ò réèyàn rà. Tó bá believe pé ìyà ń jẹ́, lọ bèrè ayé lọ́wọ́ àwọn tó ti fi gbogbo ayé wọn lọ sí school lọ́jọ́ jíjẹ lọ́jọ́ àìjẹ tí wọ́n ti réèyàn employ wọn. Kò sẹ́ni tẹ́bi ò pa o, kò dẹ̀ sẹ́ni tíyà ò jẹ ní Nàìjíríà yìí. Everybody kàn ní àmúmọ́ra ni.
Tó bá rí àwọn èèyàn tó ń gbèyàn wá tọrọ bárà tó ń fà yín lówó, ó ní ohun tẹ́ máa fi di o, ẹ̀mí ni. So ẹ jẹ́ ká sáré gbọ́ kí ló ń trending yìí tán.
Nínú àwọn ẹgbẹ́ òṣèré Nollywood Yorùbá kó tó di wípé ó kúrò níbẹ̀. Eléyìí tó wáá ṣe kàyéfì nínú fídíò yìí ni wípé a rí Lizzy Anjorin àti Fẹ́mi Adébáyọ̀ àti Ọdúnládé Adékọ́lá pẹ̀lú ọkọ Lizzy Anjorin, ìyẹn Abdulateef, a rí wọn papọ̀. Lẹ́yìn ìgbà tí wọ́n kí Abdulateef àti Lizzy Anjorin tán, ṣe ni Ọdúnládé Adékọ́lá àti Fẹ́mi Adébáyọ̀ wọ́n fọwọ́ kọ́ra wọn lọ́rùn, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní sọ̀rọ̀ síra wọn létí, ni wọ́n mú ẹ̀rín tí wọ́n ń bu kẹ́kẹ́kẹ́. Eléyìí jẹ́ kí àwọn èèyàn wọn sọ̀rọ̀ wípé kí ni nǹkan tí wọ́n ń sọ síra wọn létí. Eléyìí ni wọ́n ṣe títí.
Olórí burúkú nìwọ àti àwọn èèyàn tẹ́ ẹ̀ ń wá nǹkan tí Ọdúnládé àti Fẹ́mi Adébáyọ̀ sọ. Olórí burúkú group of company ní gbogbo yín. Ẹnájì tẹ́ fi ń tẹ́tí gbọ́ nǹkan tí Fẹ́mi Adébáyọ̀ àtọdúnládé sọ. Ṣé ẹ mọ̀ pẹ́yìn kẹ́ ẹ dájà lẹ̀ kí Lizzy, Fẹ́mi Adébáyọ̀, Ọdúnládé kan bẹ̀rẹ̀ ìjà, kẹ́yìn máa rí nǹkan gé gẹ́gẹ́ bọ́lọ́run ṣe gbàgbé yín. Fẹ́mi Adébáyọ̀ àtọdúnládé tán sọ̀rọ̀ síra wọn létí. Ẹ̀yin èèyàn tẹ́ ń wò mí, kí ló ṣeé ṣe kán jọ sọ lẹ́yìn ìgbà tí wọ́n kí mi tán, tí Ọdúnládé àti FM tán jọ sọ̀rọ̀ síra wọn létí? Kí lẹ rò pọ́n jọ máa sọ? Mo put ẹ̀ sí yín. Kí lẹ rò pọ́n? Ẹ jẹ́ ká tú ẹ̀, ẹ jẹ́ ká wò ṣó lóríire là wá. Ọlọ́run má ṣàwá lólórí burúkú. Fídíò yìí ń sìn, mo fẹ́ mọ àwọn olóríire àtàwọn olórí burúkú báyìí. Ó yá, ẹ jẹ́ ká máa gbádùn fídíò yìí. Mo fẹ́
Débi wípé wọ́n kódà ṣe ni wọ́n fọwọ́ kọ́ra wọn lọ́rùn tí wọ́n ń fara wọn lọ́wọ́ àfi bí ìbejì. Àwọn èèyàn tiẹ̀ ń sọ wípé àwọn fẹ́ràn bí àwọn méjèèjì ṣe jọ ń ṣe, pé ìrẹ́pọ̀ wọn ó dàbí àwọn ìbejì. Eléyìí àwọn kan náà tún sọ wípé kí ni nǹkan tí wọ́n sọ síra wọn létí lẹ́yìn ìgbà tí wọ́n kí Lizzy Anjorin àti ọkọ rẹ̀ tán. Ọ̀pọ̀lọpọ̀ ń sọ wípé bóyá nǹkan tí wọ́n ń sọ ni wípé.
Ọ lè sọ pé ó lè dùn màtà lélẹ́yìí. Ọlọ́run ti yọ̀ dùmàtà kúrò nù olè mi. Ìdúmàtà ò exist mọ́. So Ọlọ́run ti yọ, Ọlọ́run dìídì yọ ìdúmàtà kúrò nù olè. You don't get it. Oh get, kò exist mọ́, kò exist mọ́. Ọlọ́run ti yọ kúrò nù olè mi. Single olè ni mo wà báyìí. Ṣé ti yé? Olè mi ti di single. Àdírẹ́sì ibi tí ẹ ti fún mi ní súná, Ọlọ́run ti pa àdírẹ́sì yẹn rẹ́. Ọlọ́run ti parẹ́. Ọlọ́run lọ, Ọlọ́run ni, Ọlọ́run ni. O mọ̀ pé jẹ́ kí n sọ kankan fún ẹ. Ẹ lè rí èèyàn pé kò ní ìyá, kò ní bàbá. Ẹ lè rí èèyàn pé kò lẹ́bí, kò lára. Ẹ lè rò pé lágbára abẹ́ jẹ́ bákan bọ́. Tó bá wò ó dáadáa, back to back, tó bá wò ó dáadáa, tó bá wò mí dáadáa, wàá rí i pé orúkọ tí ìyá àti bàbá ò sọ mí, kò sẹ́dá tó pè mí lórúkọ yẹn tílẹ̀ ọ̀gẹ́rẹ́ afọkọ́yẹrí tí ó gbàbọ̀dè fún tí ò mú wọn. You don't understand? Èmi kọ́, èmi kọ́. Ọlọ́run ti yọ. Ṣebí Ṣẹ̀pẹ̀tẹ̀rì àtẹ́sábọ́ọ̀dù àti group of awáyé má ṣe rẹ fẹ́ fún mi ládírẹ́sì ibi tí mo ti ń jalè. Ọlọ́run dẹ̀ sọ pé àdírẹ́sì yẹn ò ní exist. Ọlọ́run sọ pé àdírẹ́sì yẹn ò ní exist. So o lè mí sìn single ni. Ó ti yé. So ẹ jẹ́ ká máa gbọ́ lẹ́yìn ọkọ sọ pé wọ́n sọ pé lè dún wọn lè àà ìdọ́ǹtè. Mo gbé mọ́tò wọ film industry ni. Ọmọ mi, èmi ò ń pariwo ni, mi ò dẹ̀ show off. Mo gbé mọ́tò wọ film industry ni. Even gbà tí mo wà single lady, o ò lè mọ nǹkan tí mo tó láyé láyé láyé. O ò lè mọ̀ mí láyé because mo appear humble. Kò sẹ́ni tí mi lè kúnlẹ̀ fún, kò sẹ́ni tí mi lè pè láǹtí mi, mọ́mì mi, dádì mi. Ṣóyé? Anybody tó bá dẹ̀ wà ní sàkání mi, mò ń ṣèwọ̀nba tí mo lè ṣe. Mi ò ṣe Jésù, mi ń ṣe Ọlọ́run. I am not perfect. Ṣé ti yé? So ńgbà tá a bá rí èèyàn tó ń ṣiṣẹ́ tí ó sùn, pẹ̀lú bó ṣe jẹ́ celebrity, kò sùn, ó ń ṣiṣẹ́. Ẹ̀yin dẹ̀ fẹ́ háàdì olè dún màtà mọ́. Ajé ògùn ní sọ onísọ gbòjì, ó dẹ̀ sọ pé no, ẹ̀yin lẹ fẹ́ fólè mi ládírẹ́sì. Ọlọ́run dẹ̀ clean up àdírẹ́sì yẹn. Ṣé ti yé? So ẹ jẹ́ ká máa gbọ́ lọ.
Ọkọ Lizzy Anjorin ó ti di handbag èyí tí wọ́n ń fà káàkiri.
Ẹ toró lórí burúkú nìwọ èèyàn lẹ́sàbọ̀dù ń sìn.
Tọmọ ẹ̀ jẹ́ ọkọ ọmọ ẹ̀ jẹ́ jàkì, èèyàn ní Ṣẹpẹtẹ́rì, ìpápátí ẹpọn kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣeé repair, á di handbag. Ṣé o mọ̀ pé tóbìnrin bá ń tọ́jú ọkọ ẹ̀, ọkùnrin yẹn á di handbag, á di kosté, á di corset, á di pátá? Kò sí ohun tọkùnrin ò ní dà tí obìnrin tó bá ti níwà tó dà, tó ní tẹríba, tó dẹ̀ ṣenú tó mọ́ pẹ̀lú ọkọ ẹ̀. Obìnrin tí ò kí ń ṣe ṣìnà, obìnrin tí ò kí ń wojú ọkùnrin jẹun, obìnrin tí ò kí ń ṣe dojú ọkọ róṣọ, obìnrin tó jẹ́ pé ó wà kò wá o, kò tiẹ̀ sálàfo nínú ilé, ọkùnrin yẹn á di handbag. Ẹ tí ẹ fún ní surname tó dáa. Ó yẹ ká ẹ sọ pọ́kùnrin yẹn ti di kọ́mú corset, ó yẹ ká ẹ sọ pọ́kùnrin yẹn ti di kòsí oní irin tí wọn pókè báyìí ló máa wà. Òun mo ṣe máa ń sọ fún ẹ̀yin tẹ́ ń tẹ̀lé mi pé ṣe rí, ẹ̀ ń gbàwé ọjọ́ 10 nítorí ọkọ yín, ẹ̀ ń gbàwé kinní kan tán bá ní ẹ lọ lo káyá mátá o, ẹ lọ lo káyá ń ṣe é gè, ẹ̀ ń dààmú ara yín ni. I've told you guys many times, especially woman, tí káyámátá bá bẹ́ ẹ lọ́wọ́ mu, kò kàn mí o. Tí anything bá bá ẹ lọ́wọ́ mu, kò kàn mí. But tó o bá fẹ́ sọkọ ẹ di handbag, tó o fẹ́ sọkọ ẹ di pátá, o fẹ́ sọ di bra, o fẹ́ sọ di kòsí onírin, kòsí onígi, kòsí oníke, ìwọ ní tẹríba, ìwọ ní sùúrù, ìwọ máa lonú kan, ìwọ máa ṣe dáadáa. Ọkùnrin mi ò ní mọ̀ fún ẹ o, mọ̀ gbàgbé ẹ, ọ̀run máa gbé èyí tó máa mọ̀ fún ẹ, á gbé dìde. Ṣé ti yé? So tí n bá wá sọkọ mi di handbag, problem tèmi nìyẹn. That is our family problem. Ìyẹn ò kì í ṣe general problem. General problem tá a ní sìn ní bá a ṣe máa ní 24 hours light. General problem tá a ní nísìn òun ní bá a ṣe máa ní good road tí aṣíwájú dẹ̀ ti ń ṣe fún wa. Lára general problem tá a ní ní Nàìjíríà ń sìn ẹ́, òun ni bí dọ́là ṣe máa padà sí ₦1. Ọkọ tèmi tí mo sọ di handbag, problem tèmi nìyẹn. Ṣé bá handbag tèmi ni? Ṣé bóun ti fẹ̀mí ẹ̀ lé mi lọ, ó ti gbé mi lọ ṣe court wedding. Will you marry me? Adẹ̀ ti jọ take oath. Ọjọ́ tá ti jọ take oath yẹn, mò ń bọ̀, ẹ má bínú, ẹ jẹ́ ń pín ní nọ́mbà tá a máa fi tajà. Olórí burúkú ní ṣẹpẹ̀ tí ẹ rí analysis mi máa ń dùn wọ́n. Ẹ̀yin èèyàn, ṣé mo ti wá sọ̀rọ̀ jù ni? Ọ̀rọ̀ kékeré tí mo dẹ̀ sọ báyìí, a ní bèbí ti ṣẹ́jú. Ó máa ń dùn wọ́n tí bá ń ṣe analysis. Ẹ̀jẹ̀ ẹ̀yin èèyàn, ṣe analysis mi máa ń, ó máa ń, kí ló wà, kí ló máa ń ṣẹlẹ̀?
Ṣẹ́jú. Ó máa ń dùn wọ́n tí bá ń ṣe analysis.
Ẹ̀jẹ̀ ẹ̀yin èèyàn, ṣe analysis mi, kí ló dé? Oh God, ẹ má rẹ́rìn. Ìwọ náà wò, èèyàn ní ẹnu ìṣó, kò rí handbag, kò rí rubber slippers. Èèyàn labuké tó kúrò nílùú òyìnbó tó lọ ń sùn sí gbẹ̀rígbẹ̀ nítorí okó. Èèyàn lẹ́sàbọ́ọ̀dù tó send òhò ẹ̀, tó bá rí wọ́n ṣe dúró ẹ́sàbọ́ọ̀dù ní Kútọ́nù ní last 2 months, ńṣe náà ya ìtàn ẹ̀ báyìí bí ìtàn chicken nítorí okó, okó tí ò ní sí ẹṣẹ́ àná. Èèyàn ní Ṣẹpẹtẹ́rì, bó o bá wo kẹ̀kẹ́ bàjẹ́ kò ṣe tó, pampers ti jẹ́ kókó ẹ̀ sá wọlé kékeré, okó ìdérí ọtí ẹpọ̀n, nǹkan tó kù bí òjò báyìí lọ, wàá rí yẹn tó ń gbọ̀n kiri báyìí nínú ṣòkòtò. Àjàgà níjàngbọ̀n, àjàgà níjàngbọ̀n, àjàgà níjàngbọ̀n, arúgbó ọdẹ ọ̀jọ̀kú ní tọ̀tọ̀, arúgbó ọdẹ ọ̀jọ̀kú ní tọ̀tọ̀, arúgbó. Ó dẹ̀ manage ẹ̀ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ló ń sọ fún yín pé forever níṣẹ́, ìwọ̀nba bí ń ṣín tó kù yìí, forever ni òun á máa gbé sẹ́nu bẹ́ẹ̀ lórí mọ́tò rented yìí. Forever ni, forever is the deal. Ó wá ní má sọ tèmi. Ṣé tí n bá sọ dáńbàgì, ṣé kí n sọ dẹrù káyá kí n gbé sórí ni? Ẹ fi mí lẹ̀ o, ẹ fi mí lẹ̀ o. Ẹ ṣó ti eyín Ṣẹpẹtẹ́rì fún rẹ̀, ojoojúmọ́ ló ń sọ fún wa forever ni, láéláé is the deal.
Arúgbó ọdẹ ọ̀jọ̀kú tọ̀tọ̀, arúgbó ọdẹ ọ̀jọ̀kú ní tọ̀tọ̀, arúgbó ọdẹ. Ẹ mọ̀ mí, ẹ mọ̀nú arúgbó ọdẹ, arúgbó ọdẹ ọ̀jọ̀kú tọ̀tọ̀, arúgbó jaga ìjọ̀ngàn jaga. You, Arike don dey teach you Yoruba, foolish girl. You don dey hear small small. Give me cloth, ọmọ ẹran. Ẹ jẹ́ n gbà, bring small small cloth small. Gbà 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 gbà. Let me quickly show them this ankara. Give me that. No, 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 no let am touch floor. Oya, give me this ankara, sorry. Ẹ jẹ́ n sáré fún ankara yìí hàn yín. Ẹ oya, return this one. Arúgbó ọdẹ ọ̀jọ̀kú tọ́tọ́, arúgbó ọdẹ. I no wan hear alájà kìnìkan kìnìkan. Ẹ láìpẹ́ ẹ. Arúgbó ọdẹ ọ̀jọ̀kú tọ́tọ́, arúgbó òun rè, òun rè. Ó fà bí ó fà kí n gbọ́dọ̀ gbọ́n. Bàbá jẹgẹjẹgẹ ó fomi lò ó bẹ́ẹ̀ ni. No, that gèlè, let me see. Okay, you know how to roll it. I love you for that. Oyoyoya, give me this, give me this cloth. Aṣọ kékeré ni mo fẹ́ gbé fún yín sìn. Yes, that's the gèlè there. Aṣọ kékeré bọ̀ hoh ẹ̀ wà, ńlá ẹ̀ wà.